Báyìí ni ètò ọ̀hún ṣe lọ nígbà tí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn tí ó sì wà ní ẹnu iṣẹ́ àti àwọn tí ó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ tí wọ́n fi ijó àti ayọ̀ fún Ọlọ́run Ọba fún kíkà wọ́n yẹ láti jẹ́ alábàápín nínú àjọyọ̀ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń bọ̀ lọ́nà. Nínú ìwàásù tí ó ṣe níbẹ̀, òjíṣẹ́ Ọlọ́run ìyẹn Bíṣọ́ọ̀bù ti Dáúsìsì Àwórì ti ìjọ Anglican, Ẹni Ọ̀wọ̀ Tòótọ́ Johnson Àtẹrẹ ni ó rọ àwọn tí ó wà ní ipò ìṣèlú àti àwọn tí wọ́n ń ṣe àkóso wípé kí wọ́n fi ara wọn jìn fún ìfẹ́ Ọlọ́run àti ohun tí ó fẹ́ ṣe fún ìlọsíwájú àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ní gbogbo oore, gbogbo ìgbádùn ayé àtijọ́ tá a ti gbádùn yẹn, ó ní kékeré nìyẹn máa jẹ́ nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun òun.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí igbákejì rẹ̀ Noimot Salako Oyèdélé ṣojú fún nígbà tí ó ń kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú oríire fún àjọyọ̀ ọjọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó sọ pé Ààrẹ Tinubu tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìgbésẹ̀ tí ó péye fún ìlọsíwájú àti ìṣerere orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìdájọ́ òdodo àti àìṣègbè lẹ́yìn ẹnikẹ́ni. Wọ́n gba àdúrà pàtàkì fún àánú Ọlọ́run àti ààbò rẹ̀ lórí Ààrẹ Tinubu àti àwọn ọmọ ìṣàkóso gbogbo pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.